Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Alhamdulillah alladhi khalaqna musliman wa lam yaj'alna kafiran. Wassalatu wassalamu ala khayri khalqihi Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi wa atba'ihi wa man ittaba hudahu ila yawmil Qiyamah. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé pé ẹ tún kú àmójúbà ètò wa, ètò yín, àmójútó ẹ̀sìn, níbi tá a ti máa bára wa sọ̀rọ̀ oríṣiríṣi tó jẹ́ ọ̀rọ̀ olówó iyebíye, tá a ti máa dá wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ Ọlọ́run Ọba àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí ẹ̀ ń wò lórí móhùnmáwòrán yín láti iléeṣẹ́ Drasec Television, eléyìí tí Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Àkàndé tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí rẹ̀. Èmi ọmọ ẹ̀yà yín tí mo máa bá yín sọ̀rọ̀ ní gbogbo ìgbà, tí màá tún bá yín sọ̀rọ̀ lónìí, èmi náà ni Àáfàá Akínpẹ̀lú Taoheed Akọ́láwọlé, tí gbogbo ayé tí wọ́n máa ń pè ní Ìmọ̀gbèmí. Ọlọ́run jẹ́ kí ìmọ̀ ó gbé gbogbo wa. Bákan náà, àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, bàbá wa Fọdílátù Sheikh Isa Àrẹ̀mú Ọlápàdé Akéwìkẹ́, Ọlọ́run má jẹ́ wọn máa padà ṣe aburú, má fi nǹkan ṣe ẹ̀mí wọn fún wa. Ọlá la ilaha illallah. Eléyìí tá a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun náà ló dá lórí èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń pè ní oṣù Ramadan. A fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ńtà ń pè ní oore àtọlá àtọlà tí Ọlọ́run Ọba tó ṣe fún àwa àlìhùmà nábì nínú Islam lórí bó ṣe fún wa ní oṣù yìí. Bákan náà, a tún sọ̀rọ̀ nípa ẹni tí Ọlọ́run Ọba ń bá wa sọ nínú Kúríánì lórí báwo là á ṣe é ṣe tá a fi máa lẹ́san olówó iyebíye àti ládá nínú oṣù Ramadan. Láàyè tí Ọlọ́run bá ti ń bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ bá a'udhu billahi minash shaitani rajim, bismillahi arrahmanir rahim. Shahru Ramadana ladhi unsila fihil Qur'anu hudan linnasi wa bayyinatin minal huda wal furqani. Faman shahida minkum shahra falyasumhu, wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhara. Yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra, walitukmilu l-iddata walitukabbirullaha ala ma hadakum wa la'allakum tashkurun. Sadaqallahu maulana al-azim. Ọlọ́run Ọba ń bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ olówó iyebíye tó fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad lórí ọ̀rọ̀ Ramadan, oṣù re, oṣù dùnnú, oṣù pàtàkì, oṣù tí gbogbo ayé máa wárí fún, oṣù tó jásí pé gbogbo ayé ní máa dàmà lára tó bá ti dé. Béèyàn bá lọ wo gbogbo ta ní ìsìn, gbogbo àwọn olóúnjẹ, àwọn ilé ọtí, àwọn ilé aṣẹ́wó àti àwọn ilé ibòmíì tí kò da tí wọ́n máa ń ṣe kalẹ̀ lọ́jọ́ lásán, tó bá di inú oṣù Ramadan, gbogbo rẹ̀ ni wọ́n ti pa pátápátá tí wọ́n ní sílẹ̀. Gbogbo àwọn olóúnjẹ, títà wọn, rírà wọn yóò dínkù nínú oṣù Ramadan. Oṣù àpọ́nlé, oṣù ńlá tí Ọlọ́run Ọba fi òru kan ṣoṣo tó ju gbogbo òru lọ. Òru tọ́lọ́ ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé khairun min alfi shahri, òru tó sọ yí pé ó ju 1000 oṣù lọ.
Òru ẹyọ kan náà ni, iná ni wọ́n ń pè ní òru abiyì. Òun ló fi òru abiyì yìí ló fi ṣọ̀ṣọ́ oṣù Ramadan, lẹ́yìn tó já sí wípé bí èèyàn bá ti ṣe kòńgẹ́ rẹ̀, ayé onítọ̀hún ti dáa, kò tún dàrú mọ́ fún un. Bákan náà, Ọlọ́run sọ̀rọ̀ Ramadan tó pọ̀, ó sọ oríṣiríṣi àwọn muhadasati, àwọn nǹkan oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nínú oṣù Ramadan. Ọlọ́run ní ṣáàrù Ramadan, oṣù ààwẹ̀, oṣù Ramadan, ó jẹ́ oṣù kan nínú gbogbo oṣù 12 tí àwa mùsùlùmí máa ń kà láti Muharram, Zovar, Rọ̀bí Làwà, Rọ̀bí Zani, Jùmọ́dàlúlá, Jùmọ́dàlá Áhírà. A máa ka Rajab, Saban àti Ramadan. Ramadan yìí jẹ́ oṣù kẹsàn-án nínú oṣù ojú ọ̀run tí àwa mùsùlùmí máa ń kà. Tí Ramadan bá ti dé, gbogbo ayé ní máa mì tìtì. Ọlọ́run ní oṣù yìí, alẹ́dí undila fi il-Qur'an, oṣù tó jẹ́ pé oṣù náà la sọ Kúríánì kalẹ̀ fún Ànábì wa Muhammad ni. Wọ́n ní báwo ló ṣe jẹ́? Ṣebí wọ́n ló ní iye ọdún tí wọ́n fi wá kọ́ ànábì ní wọ́n fi kọ́ ní Kúríánì. Ní tí ó jẹ́ kó yí ọ bẹ́ẹ̀ ni wípé nígbà tí wọ́n gbé Kúríánì tí wọ́n ń gbé bọ̀, wọ́n sọ kalẹ̀ kà sí sánmà ayé yìí nínú oṣù Ramadan ni. Wọ́n sọ kalẹ̀ sínú ayé nínú oṣù Ramadan ni. Ọlọ́run jẹ́ kó yé wa pé udani nasi, Kúríánì tá a sọ kalẹ̀ nínú oṣù yìí, ó jẹ́ afinimọ̀nà fún gbogbo ayé, afinimọ̀nà fún gbogbo èèyàn pátápátá tí ń bẹ nínú ayé yìí ni Kúríánì jẹ́. Bí àtàwọ́rá tí a fún ànábì wa Musa àti Ìnjílà tí a fún ànábì wa Isa, bó ṣe jẹ́ àfinimọ̀nà fún gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé lásìkò tiwọn, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe Kúríánì ló ṣe ní àfinimọ̀nà fún gbogbo ayé, fún gbogbo ayé ló ṣe fún gbogbo ẹni tí bá ń bẹ láyé lọ́lọ́run ṣe Kúríánì ní àfinimọ̀nà fún. Ọlọ́run wàbáyé náà ti mí nàlù dá wà lè fòrùkọ́ ni. Ọlọ́run ní aṣàlàyé oríṣiríṣi ojúpọ̀nà ọ̀nà àmà tó dáa, àwọn oríṣiríṣi ọ̀nà rí, ọ̀nà dáadáa téèyàn máa rìn téèyàn fi lè wá pàdé òun Ọlọ́run nípàdé rẹ̀. Ọlọ́run ní aṣàlàyé rẹ̀ sínú ìwé wa tí a pè ní Kúríánì yìí. Bákan náà, wàlífòríkọ́ọ̀n, aṣòǹpinya gbogbo ohun tí wọ́n ń pè ní irọ́, aṣòǹpinya rẹ̀ gbogbo ohun táwọn kan fọwọ́ nù lójú tí wọ́n sọ yí pé ẹ báyìí ni ó ṣe jẹ́, báyìí ló ṣe jẹ́, tí wọ́n ń fọwọ́ nù lójú yẹn. Ọlọ́run sọ yí pé a ṣe òǹpinya irọ́ tí wọ́n ń pa tipẹ́tipẹ́, a ṣòǹpinya rẹ̀ nínú Kúríánì, a jẹ́ kó yí àwọn èèyàn ń tá a sọ nínú gbogbo òwe tá a fún oríṣiríṣi àwọn òjíṣẹ́ tá a rán níṣẹ́. 313 ni wọ́n pe òjíṣẹ́ tí Ọlọ́run bá rán sáyé. Oríṣiríṣi gbogbo wọn pátápátá, ó fún ẹlòmíì níwèé tí ó fi jíṣẹ́ fáwọn èèyàn rẹ̀. Ṣùgbọ́n ìwé tó hàn jù mẹ́rin náà ni Tàwétà fún Musa, Injila àti Isa, Sàbúrátù ló fún Ànábì Dáúdà, ó sì fún Ànábì wa Muhammad, ó fún ní Kùrìhán Kẹrim. Bákan náà, Ọlọ́run ní udani nasi wà báyìí nasi mẹ́lì udá wà lè forúkọ rẹ̀ fàmọ́ ṣàìdá mẹ́kùn sáárọ̀ falẹ̀yàsúnù. Gbogbo ẹni tí oṣù Ramadan bá wá bá láyé, Ọlọ́run ní falẹ̀yàsúnù, kó yá gbààwẹ̀ yẹn ní. Ó ṣe lọ́rọ̀ àyàn lé ọkùnrin lórí, ó ṣe lọ́rọ̀ àyàn lé obìnrin lórí, àtàgbà àtọmọdé lọ́lọ́run ṣe Ramadan lọ́rọ̀ àyàn lé lórí pé ká gba àwẹ̀ náà. Ọlọ́run wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhara. Ọlọ́run ọba, ọba tí kì í sọba tó rorò, tí kò fẹ́ ìnira fún gbogbo àwọn ẹ̀dá. Ó ní gbogbo ẹni tó bá jẹ́ aláàárẹ̀ tí bá ń ṣàárẹ̀ nígbà tó sì dé, bóyá orí àárẹ̀ ló bá títí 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 táwẹ̀ yẹ, bóyá ó pé 15 lára rẹ̀ tó yá ló tó bẹ̀rẹ̀ àwẹ̀. Ọlọ́run ní àníyàn kankan tá a fi jẹ́ èyí tó gbọ́dọ̀ ṣe náà ni wípé kó wá ọjọ́ míì lẹ́yìn oṣù ààwẹ̀ yẹn kó fi gba gbogbo ààwẹ̀ tí ò bá gbà nínú oṣù Ramadan, kó dà níyàn kó òun fẹ́ san dẹ́yìn, òun fẹ́ san gbèsè ààwẹ̀ tó ń jẹ nínú oṣù Ramadan kí Ramadan mi ò tó gùn mọ́ lọ́wọ́. Ọlọ́run ní wọ́n kánú wà ní àwọn àsáfà ní fàyídàtú mí àyà mi hùwàrà.
Ọlọ́run ní yùrídù rọ́ọ̀hù bí kò mú lè ṣíra in tó jẹ́ kí n sọ báyìí fún yín iná ni wípé mi ò fẹ́ ìnira fún yín, ìrọ̀rùn ni mo fẹ́ fún yín. Wàlá yùrídù bí kò mú lè ṣìrọ̀. Ọlọ́run ní wọ́n túkì mi lúùlì hí dẹ́ta. Ọlọ́run ní ká ka ọjọ́ inú oṣù yìí, ká kà á kó pé pérépéré. Ọjọ́ mélòó la ní nínú oṣù yìí láti fi gba àwẹ̀? Alákọ̀ọ́kọ́, a ní 29 days àbí 30 days lọ́lọ́run fi ní ká gbà àwẹ̀. Ìgbà míì àwẹ̀ lè wá kó jẹ́ pé 29 days ẹ̀rẹ̀ yóò gbé wá. Ọlọ́run ní ká rí pa àkàkó pé pérépéré. Ìgbà míì a máa wà tó já sí pé 30 làwẹ̀ ó pé. Ọlọ́run ní ìwọ̀n kó jẹ́ 30 tàbí 29, 29. Ọlọ́run ní èyíkéyìí nínú rẹ̀, ẹ sáà jẹ́ pé ẹ ka òǹkà yẹn kó pé pérépéré. Ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ bá ka òǹkà yẹn tó pé pérépéré, wọ́n ní tùkẹ́bì wúlá àlámà àdákún, ẹ wá lọ yídì, kẹ́ ẹ lọ ṣe àfọ̀mọ́, kẹ́ ẹ lọ ṣe ìtóbi fún èmi, ìgbé tóbi fèmí Ọlọ́run ọba, ọba tó fi yín mọ ọ̀nà láti pé kẹ́ ẹ dá oṣù yẹn mọ̀ nínú oṣù. Ọlọ́run ní ntí Ọlọ́run ọba gbèrò lórí ntí ó ń sọ yìí fún wa, òun náà ni wípé láti lè lọ fi ẹ̀mí ìmoore hàn lórí bóṣù náà ṣe bá wa láyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò máa àǹfààní tí ń bẹ nínú oṣù Ramadan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ kí ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, Ànábì wa Muhammad jẹ́ kó yé wa pé Ọlọ́run ọba àlékí ọlá ó sọ yí pé àzọ́ọ̀mù lí wà ná àjìṣì bíhì, ààwẹ̀ Ramadan tá a pa àwọn àlùmọ́ ànábì láṣẹ pé kí wọ́n gbà, àwọn Ọlọ́run la ní, àwa náà láàsì sẹ̀san rẹ̀ fún wọn tó bá dọjọ́ gbèǹde àlèkìyà ọmọ. Àwa náà láṣẹ̀san ẹ̀san tí mùmínì ó gbà láyé lórí Ramadan, ayé ò lè gba ẹ̀san rẹ̀ tán, ọ̀run náà ni yóò ti gbẹ̀san rẹ̀. Bákan náà, ànábì wa mọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé a lè sọ hímì fàríàtánì yàfùrọ̀ òbí ìmọ̀. Ó ní àwọn ìdùnnú méjì kan tí yóò máa ṣubú layọ̀, yóò máa bẹ fún ẹni tó bá jẹ́ aláwẹ̀ tó gba àwẹ̀ Ramadan. Ìdùnnú méjì kan tí ìdùnnú yẹn tí yóò máa tó padà ṣubú lu ayọ̀ fún, yóò máa bẹ fún gbogbo ẹni tó bá jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀ tó gbààwẹ̀ Ramadan. Fari àtún mí ìfòtọ́rì yìí wà fari àtún ìdàlẹ́kọ́ ìrọ̀bì yìí. Ìdùnnú àkọ́kọ́ iná ni ìdùnnú ìtúnu àwẹ̀ nígbà táwẹ̀ bá pé, ìdùnnú pé ààwẹ̀ pé bóun láyé, òun sì gbà àwẹ̀ yìí, ó sì pé iye tọ́lọ ní ká gbà, òun náà wá lójú ráàyè, òun tún múra láti lọ yídì. Ìdùnnú àkọ́kọ́ nu, tẹ́nìkan kan ò lè nu ìdùnnú yẹn kúrò lẹ́mìí gbààwẹ̀ gbààwẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀ pátá láyé, wọn kì í fẹ́ káàwẹ̀ ó tán, wọn kì í fẹ́ káàwẹ̀ ó parí. Yóò dàbí kí wọ́n máa gbààwẹ̀ lọ láéláé ní lára wọn, nítorí pé wọ́n tún máa wò pé sí ààwẹ̀ míì ó sì tún bá wọn láyé tó bá dọdún míì. Ló fi já sí wípé ìdùnnú ìtúnú ààwẹ̀ yóò máa hàn lára gbogbo ẹni tó bá jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀. Ànábì ní ìdùnnú àkọ́kọ́ yìí náà ní ìdùnnú nígbà tí ìtúnu ààwẹ̀ bá tó bá láyé. Ànábì ní ìdùnnú ẹlẹ́ẹ̀kejì ìdàlẹ́kọ́ ìwọ̀ bíhì, nígbà tí ẹni tó jẹ́ gbààwẹ̀ gbààwẹ̀ bá pàdé Ọlọ́run ọba rẹ̀ lọ́jọ́ gbèǹde àlèkìyáwó mọ̀ ní ti ìṣẹ̀san dáadáa, ìṣẹ̀san rẹ̀, ìṣẹ̀san ààwẹ̀ gbígbà dáadáa tó gbà láyé nígbà tọ́lọ́run bá bá fún lẹ́san rẹ̀. Ẹlòmíín gbààwẹ̀ ni kó lọ jẹ ọ̀sán, ó dáa ju ààwẹ̀ tó lòún gbà lọ, torí pé gbogbo ìgbà ààwẹ̀ rẹ̀ ṣìnà ló fi ṣe. Wọ́n ní báwo lèèyàn ṣe máa tún ṣe ṣìnà nínú ààwẹ̀? Ó ń lọ, gbogbo ohun tí ò dáa ló ń fojú rí, ló ń fojú wò. Aláwẹ̀ gbọ́dọ̀ máa rẹ ojú rẹ̀ nílẹ̀ ni, yóò máa rẹ ojú rẹ̀ nílẹ̀, kò ní fi máa wo ohun tí ò dáa, kò ní fi máa wo ìwòkuwò. Bákan náà, gbogbo ohun tí ò dáa lérò láburú ló gbéṣẹ́ mi fọmọlàkejì pé lágbájá ìpàdé tá à ń lọ lónìí àbáyé rẹ̀ jẹ́ ń bẹ̀ ni, ó gbọ́dọ̀ kú lórí àga yẹn fún wa kálíbà débẹ̀. Nínú àwẹ̀, mùmíní gbọ́dọ̀ ṣọ́ra rẹ̀ nínú àwẹ̀ láti lè má ta ní ṣi ẹ̀san tó yẹ kó gbà níwájú Ọlọ́run. Bákan náà, Kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó tún bá wa sọ lórí béèyàn ti lè bí àwẹ̀ ò ṣe ní di tó já sí pé wọ́n kàn kọ̀tì fún yàn, wọ́n kàn kọ́tì fún yàn, wọn àti ẹ̀ ní gbà wọlé sọ́dọ̀ Ọlọ́run rárá. Èèyàn lè gba àwẹ̀ rẹ̀ dáadáa, kó jẹ sàárì rẹ̀ dáadáa, kó sínú rẹ̀ dáadáa, kí wọ́n má sì tún tẹ́wọ̀ bá níwájú Ọlọ́run. Kí ni tó fà á? Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ ká mọ̀ yí pé ṣáàrù Ramadan mu'allaqun bayna samahi wal ardi la yurfa'u illa bi sakatil fitri. Ànábì jẹ́ kó di mímọ̀ fún wa yí pé ààwẹ̀ Ramadan tọ́mọ ènìyàn bá gbà nínú ayé, mu'allaqun bayna samahi wal ardi, wọ́n sọkọ́ láàrin sánmà sílẹ̀ ni, yóò wà lágbede méjì sánmà àti ilẹ̀ ni. La yarfa'u illa bi sakatil fitiri, wọ́n ní gbà wọlé àfi tí wọ́n bá rí tí wọ́n ń pè ní sakatil fitiri níbẹ̀. Kí ni wọ́n ń pè ní sakatil fitiri? Òun náà ni yíyọ jákà. Lọ́dọ̀ àwa Yorùbá a máa pè ní jákà. Òun náà ni yíyọ jákà. Gbààwẹ̀ gbààwẹ̀ ó gbọ́dọ̀ yọ jákà. Jákà yìí, táìmù wo gangan lèèyàn máa yọ jákà? Kìí ṣe gbà téèyàn bá ti yí dìde lèèyàn máa yọ jákà o, torí ẹlòmíì a máa yọ jákà nígbà tó bá ti yí dìde. Téèyàn bá ti yí dìde tó bá yọ jákà, ó ṣe sàárà ni, kò yọ sàkáàtùlì fítírì. Sàkáàtùlì fítírì ní alẹ́ ẹjọ́ tí ààwẹ̀ bá pé 30 tàbí 29 tí wọ́n ti sọ pé tá a ti ní àmì ìdánilójú wípé a lọ yídì lọ́jọ́ kejì rẹ̀, láti ní sàkáàtùlì fítírì ti bẹ̀rẹ̀ láti lè yọ sàkáàtùlì fítírì. A gbé sàkáàtùlì fítírì, á dà níyàn lórí ara wa, á dà níyàn tàwọn ọmọ wa, á dà níyàn tàwọn tó já sí. Kódà bí èèyàn bá ní ìyàwó tó lóyún sínú tí ò tí ì mọ tí yóò fi bí, ó gbọ́dọ̀ yọ sàkáàtùlì fítírì tọmọ tó ń bẹ́nu yẹn náà, ó gbọ́dọ̀ yọ mọ́jákà tí yóò yọ. Báwo la ṣe wá máa yọ jákà? Ó ti ní àsùnwọ̀n tí wọ́n fi máa yọ jákà yẹn. Múdù ni wọ́n máa ń pè lọ́dọ̀ àwọn Lárúbáwá, òṣùwọ̀n ni wọ́n máa ń pè. Àwọn olóyìnbó pè ní scale. Ó ti ní bá a ti máa yọ. Wọ́n ń ta múdù yẹn, gbogbo wa ní kẹ́ jẹ́ ká lọ ní ká lọ rà á. Òun náà láàfin yọ. Tá a bá ti yọ mẹ́wàá rẹ̀, mẹ́wàá rẹ̀ yẹn ó dúró fún ẹnìkan. Kí làá fi máa yọ? Àwọn nǹkan oníkóró bí àgbàdo, bí ọkà bàbà, bí gàrí, gbogbo àwọn nǹkan tẹ́nu ń jẹ pátápátá, bí ẹ̀wà, bí ìrẹsì àtoríṣiríṣi àwọn nǹkan míì bíi sẹ̀mó, gbogbo ẹ̀ pátápátá la lè fi yọ èyí tí wọ́n ń pè ní sàkátùlì fítírì. Àwọn nǹkan tó já sí pé ó ṣe é wọ̀n, tí èsè tó já sí pé àìsàn máa yọ bẹ́ẹ̀ tí ká máa gé, wọ́n lè fi sún yọ sàkátùlì fítírì o. Kí ni tá a fẹ́ lò ń bẹ̀? Àwọn táìmù yìí, láti àtàlẹ́ ẹjọ́ tá a ti lámì ìdánilójú pé a lọ yídì níjọ́ kejì, láti bẹ̀rẹ̀ sí ní yọ sàkátùlì fítírì títí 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 ká tó lọ yídì. A gbọ́dọ̀ yọ sàkátùlì fítírì yẹn ká tó lọ yídì. Tá a bá ti yọ ká tó lọ yídì, a yọ sàká nìyẹn, a yọ sàkátùlì fítírì nìyẹn. So ẹni tí ò bá yọ sàkátùlì fítírì, wọ́n ní ààwẹ̀ rẹ̀, Ànábì Muhammad sàṣà jákòó dímọ̀ pé ààwẹ̀ rẹ̀ mu'allaqu bayna samai wal ardi, wọ́n sọkọ́ láàrin sánmà sílẹ̀ ní la yarfa'u illa bi sàkátùlì fítírì. Wọn ní gbà orí sọ́dọ̀ Ọlọ́run àfi kí wọ́n rí sàkátùlì fítírì lára rẹ̀. Kí ni tá a fẹ́ lò ń bẹ̀? Àwọn wo là máa yọ sàkátùlì fítírì fún? Àwọn opó, àbáwọn ọmọ aláìníyàá, abẹ́ni tá a rí wípé ó ṣàfẹ́kù ń tó lè jẹ, kò sí ń tó lè fi ṣe ìdùnnú nínú ilé, àtìyàwó àtọmọ rẹ̀, á gbé sàkátùlì fítírì, á gbé lọ bá wọn. Á dẹ̀ lè lọ gbé bá àwọn àfáà. Àwọn náà tún máa dá àwọn tó já sí wípé wọ́n mọ àwọn kọ̀ọ̀kan tó já sí pé ebi ń pa ládùúgbò wọn, wọ́n mọ̀ tí wọ́n lè há sàkátùlì fítírì yìí fún wọn. Ní káàfà ó gba sàkátùlì fítírì yìí lé kó máa jẹ́ o, kó wọn àtìyàwó rẹ̀ kí wọ́n máa wá harí mọ́ sàkátùlì fítírì. Wọ́n ní kó ha ni, wọ́n ní káàfà máa jẹ́. Tí ó sì bá wá ń bẹ lára àfáà tá a lọ gbé bá, òun náà lè jẹ, bó bá jẹ́ kò sí láì fi níbẹ̀. Kí ni tá a fẹ́ lò ń bẹ̀? Anábì ní law ta'lamu ummati ma fi Ramadana min khairin latamannat an yakuna Ramadana sanatan kullaha. Tí àwọn ìjọ èmi ànábì bá máa ti ń bẹ nínú Ramadana, bóore bẹ́ẹ̀ ṣe pọ̀ tó rẹwà tó ni, wọ́n bá máa wò yí pé kí gbogbo oṣù, gbogbo ọdún, gbogbo ìgbà kó sáà máa tiẹ̀ jẹ́ oṣù ààwẹ̀ táwọn ò máa gbà àwẹ̀ níbẹ̀.
Kí ni tá a fẹ́ ló bẹ̀ náà ni pé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn lórí yíyọ sàkáàtùl fítìrì yìí. Gbogbo àwọn ẹ̀kọ́ tí Ramadan yìí tó kọ́ wa nípa bá a ti lè febi mọ́nú, nípa bá a ti lè súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ní ìsúnmọ́ Ọlọ́run lẹ́yìn Ramadan. Ẹ má tún jẹ́ ká tún lọ mọ́ wá nǹkan tí ò sọnù káàkiri nígbà tá a gbà àwẹ̀ tán. Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, yóò rìn èmi àti ẹ̀yin, yóò ràn wá lọ́wọ́, kò sì ní dá wa dá bùkátà ayé wa. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ móhùnmáwòrán yìí, iléeṣẹ́ móhùnmáwòrán Drasec Television, Ṣẹ́gun Àkàndé, Ọlọ́run má fi ilẹ̀ láíláí, má dẹ̀ pa bàṣírà rẹ̀, ọlá àwọn ẹni Ọlọ́run. Bákan náà, bàbá wa àgbà Akéwìkẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ni fún wa, bàbá wa àgbà Fọdílátì Sheikh Isha Àrẹ̀mú Ọlápàdé Akéwìkẹ́, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n oògùn fún wa, mọ́jọ wọn máa padà ṣe aburú. Bákan náà, àwa tí àjọmọ yín náà tẹ́ ń wò lórí móhùnmáwòrán yín, Ọlọ́run ò má fi àwa náà sílẹ̀ láì ṣàánú, má dẹ̀ fi ikú èṣì má fi pa àwa náà. Ọlọ́run jẹ́ káwa náà lọ́dọ̀, ọlá àwọn ẹni Ọlọ́run. Bákan náà, ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, bẹ́ẹ̀ bá ti ń wò wá, ẹ máa subscribe sórí móhùnmáwòrán yìí, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa ṣíà rẹ̀ káàkiri kí wọ́n máa gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Bákan náà, ẹ máa kọ́mẹ̀ntì sábẹ́ rẹ̀, á máa fún yín lésì gbogbo ń tẹ́ ẹ bá béèrè pátápátá la máa fún yín láṣẹ Ọlọ́run. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí náà ni mo jẹ́ àáfà Akínpẹ̀lú Taoreed Akọ́láwọlé tí gbogbo ayé tó máa ń pè ní Ìmọ̀gbèmí, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Markaz Tawhidiya wa Adabiya. Bákan náà, tó jẹ́ aláṣẹ àti olùdarí Zahar Travel and Tour. Bẹ́ẹ̀ bá fẹ́ rí wa, mọ́níyà lágúnlẹ̀ sí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.